Kábíyèsí Olódùmarè. Má ṣe ilé ayé ní gbé. Ẹni ó ṣe ó ti wà ní kòtò ọ̀run. Wọ́n ní wọn èyí jẹgún, wọn èyí pagún, wọn èyí jẹgún. Ẹni ó bá jẹgún èyí kádún. Ẹni ọjà kàlàmọ̀gbò èyí kóṣù. Ẹni ó jẹ kátàkátà èyí pọ́dún 3. Ẹnìkan wá nàka òkè, ó ní ilé àwọn pé ẹnìkan jẹgún lẹ́gbẹ̀ẹ́ ilé wọn o. Gbogbo èèyàn kẹnu bò pópùrọ́ ni ọ́, níjọ́ aláyé ti dáyé ẹnìkan yìí jẹgún. Ó lóun mọ̀ síríọ̀sì, ó lóun lè mú yín délé rẹ̀. Àwọn wa ní ọ wà interesting o, ọ̀ya kò ń so ń bẹ̀. Ńgbà tí wọ́n ó débi ilé rẹ̀, ọba ní òun ò fẹ́ kí ẹ mọ̀ pé káwọn ará ilé rẹ̀ ọmọ pé òun ló mú yín wá o. Ọba náà ká lọ́ọ̀kan ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa lọ́ọ̀kan, ilé bàbá tó jẹgún nù. Ẹ bá ti débẹ̀ ẹlẹ́ẹ̀bẹ̀rẹ̀ bàbá tó jẹgún. Ìwọ gan ni ọba àpè jáde, a sì á máa béèrè bàbá tó jẹgún káàkiri, ta ni ó yọjú pò ló ń jẹgún? Ó ní kò nídìí pípé, kẹ́ ẹ tó wọlé ẹ bá sàárè rẹ̀ lẹ́nu ọ̀nà. Wọ́n wá wojú ara wọn pé àṣọ ọgọ̀ tó báyìí, àṣọ òkèwé tó báyìí. Bí wọ́n ní wọn èé jẹ́, bí wọ́n bá jẹ́ wọn ó kú náà ni. Ní sàárè rẹ̀ ló wà lẹ́nu ọ̀nà. Oní èsègùn tó jẹ́ o, ọmọ tó sùn 6 lẹ́yìn ìgbọ́ jẹgún kó tó kú. Sọ́sà ti kú. Kábíyèsí Ọlọ́run.